Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ o. Ọlárẹ̀wájú Omiyinka tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó mọ̀ padà fọ́gbà yángá. Ó sọ̀rọ̀ o, gbogbo ayé ẹ̀sùn mọ́ bí ẹ̀gbọ́n tó sọ ni. Ó ní, "Ah, it was set up ni. Wọ́n set me up, wọ́n dẹ̀ gang up against mi láti ruin life mi." Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Bàbá Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n tó sọ ni. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Princess tó jẹ́ colleague òun, ó ní ìyanu ló jẹ́. Ó ní ṣe bí Princess ló pè òun lọ́jọ́ burúkú tá à ń sọ yìí, ọjọ́ burúkú èṣù gbomimu, ìyẹn ọjọ́ 21 nínú oṣù kẹrin lọ́dún 2021. Ó ní Princess ló pè òun. Ó ní pípè tó sì pè òun, ohun tó sọ fóun ni wípé, "Ọ̀làríwájú, ó yá, wá bá mi ńlẹ̀, mo ti gbé ń tó mọ̀ ọ́ jẹ, mo ti gbé dé o. Oúnjẹ tó fẹ́ràn jù, mo fẹ́ prepare, kódà mo ti bẹ̀rẹ̀ sí ní prepare lọ́wọ́lọ́wọ́." Ó ní kìsì lóúnjẹ tó ń fẹ́ràn jù? Ó ní iyán ni, iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, ẹran ọ̀gbẹ́. Ó ní Princess ló sọ fóun pòun ti ń prepare o nítorí tòun. Ó ní ṣùgbọ́n kó tó di wípé pé òun pé kóun á jẹyán lé òun, ó ló ti kọ́kọ́ sọ fóun tẹ́lẹ̀ wípé òun fẹ́ gbé movie kan jáde o. Kódà movie tóun sì fẹ́ gbé jáde, abala kan wà ńbẹ̀ tó jẹ́ wípé òun mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó bóun ṣe ni o, látàrí wípé ó ní special scene òun ní scene yẹn, kódà kì í ṣe scene tí Bàbá Ìjẹ̀ṣà tá a mọ̀ mọ́ tí mọ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní nǹkan tí Princess tó sọ fóun nìyẹn o. Ó ní ṣùgbọ́n gbà tó di ọjọ́ 21 nínú oṣù kẹrin lọ́dún 2021 tíṣẹ̀lẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀, ó ní fúnra náà ló ń gbéra lódìlé Princess gbúrúgbúrú, látàrí wípé ìyẹn ó ti ń bẹ lórí tébù. Ó ní ṣùgbọ́n ìgbà tó ń délé Princess, òun bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àtàwọn èèyàn tí wọ́n ti ń prepare láti máa ṣe movie tí Princess sọ. Kódà onígbàrà tó ń débẹ̀, òun rí director, wọ́n sì sọ scene tóun fẹ́ ṣe fóun. Ẹ̀ ló ń bá wùkú wò pé, "Ah, Princess, ó yá, ìyẹn tó ní o ti ń prepare, ibo nìyẹn wà?" Ó ló sọ fóun wípé ìyẹn sì wà lórí iná, ó kù díẹ̀ kí oúnjẹ tó ń ṣètàn kó tó ready. Ó ní ṣùgbọ́n lẹ́ni tó jẹ́ director movie ló bá kú sọ fóun wípé, "Ó yá, ẹ wá rehearse scene èyí tẹ́ ẹ fẹ́ ṣe." Ó ní bó ṣe di pé òun wọnú yàrá, wọ́n mú òun wọnú yàrá nìyẹn, ló di wípé òun bẹ̀rẹ̀ sí ní rehearse scene tí wọ́n ní kó ń ṣe. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ o, ló bá di gìrìgìrì ní gbogbo wọn bá rọ́ wọlé. Ó nígbà tí wọ́n rọ́ wọlé ni wọ́n bá sáré pariwo lóun lórí, ló dìgbájú ìgbàmú gbàgbàgbà. Ó lóun á wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bí, èwo ló ń ṣẹlẹ̀, kí ló fa gbogbo eléyìí? Ah, ebi ń tẹ́ ẹ ní í ṣe ni mò ń ṣe. Ó ní ṣùgbọ́n láì mọ̀ wípé wọ́n ti set wọn up. Ó ní kóun tó wí kóun tó fọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà wọ́n mọ̀ tó ń ya wọlé. Ó ní àfi bíi dream ló ṣe rí lójú òun lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀ o. Ó ní gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ló ń bá mọ̀ rántí ohun tí Princess tó ti ń sọ fóun tẹ́lẹ̀ wípé abala tó máa act nínú eré táwọn fẹ́ ṣe, wípé kó ń ṣe bíi ọ̀dọ́ ẹ o lòún ṣe fẹ́ kó ń ṣe bíi young guy ẹ. Ó ní n tó sọ fóun nìyẹn. Ó nítorí pé òun fẹ́ gbé ń lọ sí another next level. Ó ní láì mọ̀ wípé next level tí kí Princess tó ti prepare tó fẹ́ gbé ń lọ ní Kirikiri àti Pàǹtí. Ó ní ayé le o, ẹ̀yin èèyàn, ẹ mọ̀mọ̀ finú tán èèyàn, èèyàn gangan ló burú jù. Bàbá Ìjẹ̀ṣà ó bá mà tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀. Ó ní èèyàn mà lé o. Ó lóun ò mọ̀ pé gbogbo ohun tí Princess ń sọ yìí, ó láṣẹ irọ́ irọ́ ló wà nídìí ẹ̀, láì mọ̀ wípé wọ́n ti gbìmọ̀, wọ́n ti péjọ, wọ́n ti gbèrò láti sọ òun dẹ̀dùn arinlẹ̀. Ó ní ìjọlójú ńlá ó mọ̀ ní tó ṣẹlẹ̀ sóhun yìí ló mọ̀ jẹ́, gẹ́gẹ́ bí ohun tí Bàbá Ìjẹ̀ṣà tó sọ o nínú fídíò tó ti kọrin tó release síta o. Kódà ó ní gbà tí wàhálà yìí tó bẹ̀rẹ̀, ó ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n darapọ̀ mọ́ Princess. Ó ní kankan tí ẹ̀ wá nù wọn tó jáde síta gbangba wípé ẹ̀wọ̀n ló máa kú sí, gbogbo ohun tó ń bá ní lòun ó lò, kódà òun ò ní jáde láàyè kúò lẹ́wọ̀n. Ó lágbára o. Ẹ̀yin èèyàn, kí lẹ ń rí sí tí Bàbá Ìjẹ̀ṣà tó ń sọ yìí? Ọ̀rọ̀ sì kún wájú, ẹ máa pín, ẹ share ẹ, ẹ máa comment bó o ló ṣe rí lójú tiyín, ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ mọ̀ pé ilé ayé rí bí ìlú gángan ni.
Bó o ló ṣe rí lọ́kàn tiyín? Bàbá Ìjẹ̀ṣà tún wá sọ o, ó ní ó lóun tó jọni lójú jù, ó ní ìwà ọ̀dàlẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn jọ wà nínú industry, ìyẹn entertainment industry, tí wọ́n wù sóhun. Ó ní wọ́n dàhùn, wọ́n fojú ń gbolẹ̀. Ó ní n tó jọni lójú, ó lóun ní wípé pé kódà àwọn àgbààgbà kan ń bẹ láàrin wọn tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀. Ó ní iṣẹ́ ìwádìí gbogbo ogun tí wọ́n gbé dìde sóhun yìí, ó nílé ayé tún wá yí òun wípé ẹ̀ ń bá máa rógolò láyé, ogun ń bẹ tó lágbára o. Ó ní ṣùgbọ́n gbogbo wọn, wọ́n lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti sòun dẹdun arinlẹ̀. Ó ní wọ́n dà òun, wọ́n fojú òun gbolẹ̀. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, Bàbá Ìjẹ̀ṣà, àlàyé tó ń ṣe rèé o. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí, ó mọ̀ gbé kí ìyípadà tó lágbára kó mọ̀ dé bá ayé òun. Ó lòún jẹ ìyà, wọ́n fojú òun rí mọ̀ bo nínú ẹ̀wọ̀n, òun mọ ohun tójú òun rí. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn kirikiri ló ń padà parí ìrìn àjò yìí sí o. Ó ní látọwọ́ obìnrin òun dèrò ẹ̀wọ̀n. Ó ní lórí wípé wá jẹun, lórí wípé wá bá ń há àti nínú eré tuntun tí mo fẹ́ gbé jáde. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn obìnrin sọ̀ ń dèrò ẹ̀wọ̀n. Ó ní tó wá jọ̀ ń lójújù, ó lẹ́ni tó ń fọkàn tán, tó ń pè ní colleague, tó ń trust òun. Ó ní ó di ẹni tó rán òun lẹ́wọ̀n. Ó ní ṣùgbọ́n gbogbo ayé ẹ bó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ti bọ́ lọ́wọ́ wọn. Ó lóun rí ohun ìjìnlẹ̀ ẹ o, òun rí ohun ìjìnlẹ̀ lọ́wọ́ ẹni tó fẹ̀sùn ńlá tó fi kàn tó sọ̀ ń dèrò ẹ̀wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà tó wá ó sọ nú ọ̀rọ̀ ẹ̀, ó ní gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi, ó ní ẹ mọ̀ ṣọ́ra, ẹ ṣọ́ra o lórí ẹni tẹ́ ẹ bá sọ pé ẹ trust, ẹ fọkàn tán. Ó ní ẹ rò lẹ́ẹ̀mejì, ọmọ ayé mọ̀ lé o, èèyàn burú o, èèyàn ló lágbára ju o. Kódà ó ní wọ́n burú, oró inú wọn ó ju tejò paramọ́lẹ̀, ó ju tejò ṣèbé, ó jù ú lọ o. Ẹ̀yin èèyàn, èyí tí Bàbá Ìjẹ̀ṣà fi ta nínú fọ́nrán orin tó release òun rèé. Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wò ó gbogbo àlàyé Bàbá Ìjẹ̀ṣà yìí? Àwọn kan kẹ̀tẹ̀ tí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní tẹ̀bí nítorí tó mọ̀ ẹ́ jẹ náà fi tàn án. Àwọn kan ní wọ́n ṣèkà fún ni. Àwọn kan ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí. Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wò ó? Kí lẹ rí sálàyé tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣe nínú fọ́nrán tó ṣe yìí? Ó yá, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ máa mú èrò ọkàn yín ní abala comment section, kájọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àdúrà tèmi fẹ̀yìn àtàrà mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri àgbáyé ni wípé lágbára Ọlọ́run, a ní jìn sọ́fìn ayé láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.